Lẹ́lẹ́ ní asábẹ̀ máa tọ́ ha.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah Rabbil alamin.
A ṣe àlékún kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Kọlọ́mbà kẹ́, kọlọ́mbà gẹ̀.
Àmín.
Kọlọ́mbà múládà sàlátù bá.
Àmín.
Àti gbogbo àwọn tí wọ́n jọ ṣèjọba ẹ̀sìn lápapọ̀, kọlọ́mbà yọ́nú sí wọn.
Àmín.
Látara tí wọ́n, gbogbo àwọn àlùfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, kọlọ́mbà yọ́nú sí wọn. Àwọn tí wọ́n ti lọ bá ṣe sàárè nírọ́dọ̀ mi rìyáàdì jánà fún wọn. Wọlá aláìlà ìlàlá. Àwọn tó ṣẹ́kù nínú àwọn àlùfáà wa, kọlọ́n dákun mọ́sá bá yọ́nú sí wọn. Látòrí àwọn dọ̀kítọ́rọ̀ wa Mustapha àti gbogbo àwọn àlùfáà wa yòókù, kọlọ́n bá yọ́nú sí wọn. Gbogbo àwọn àgbáre tí wọ́n ṣẹ́kù nínú Islam, bàbá ìmáàmù Ẹ̀gbá tòní, bàbá ìmáàmù Sàdálà, kọlọ́n bá yọ́nú sí wọn. Bàbá ìmáàmù Yunus Kẹ́hìndé, kọlọ́n yọ́nú sí wọn. Kọlọ́n bá dúró tí wọn Ọlọ́run. Wọlá tí wọn, kọlọ́n wọ́n dà wá náà lágbà Ọlọ́run. Àwọn òbí wa tá àtàrà wọn jáde, Ọlọ́run yọ́nú sí wọn. Àwọn tó ti lọ bá ṣe sàárè nírọ̀dọ̀ mi rìyáàdì jánà fún wọn Ọlọ́run. Àwọn tó ṣẹ́kù náà, àwọn òbí wa, Ọlọ́run dákun ò má jẹ́ àtàrà wọn kọ lọ́lọ́run. Tá a fi jọ́ máa dùnú wájú wọn, kọ́lọ́run dákun mọ́sá àdálé wa lọ́wọ́ Ọlọ́run. Wọlá aláìlà ìlàlá, wọlá kúnfàyà kún. Látara tí wọn ṣàdúrà fún gbogbo àwọn àlùfáà wa tá a jọ ń ṣètò, kọ́lọ́run ó yọ́nú sí wọn. Látara àwọn àlùfáà wa Adam àti gbogbo àwọn àlùfáà wa yòókù, kọ́lọ́run ó yọ́nú sí wọn. Gbogbo àwọn bàbá bàbá tá a jọ ń ṣètò, kọ́lọ́run ó yọ́nú sí wọn. Àwọn ohun lápapọ̀ tá a jọ ń ṣètò, kọ́lọ́run ó yọ́nú sí wọn. Gbogbo àwọn ọmọ Ọlọ́run jẹ́ wọ́n sórí rẹ̀, ìmọ̀ akẹ́rẹ́ àti ìmọ̀ Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fún wọn. Wọlá aláìlà ìlàlá, wọlá kúnfàyà kún. Nàìjíríà lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ogun State lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú. Kọ́mítì wa lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú. Wọlá aláìlà ìlàlá, wọlá aláhàwùlà wàlá quwwata illa. Tọ́ a máa padà tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ànábì wa Suhaibu tá a ti dádúró tẹ́lẹ̀ sẹ́yìn. A máa tẹ̀síwájú nínú ẹ̀ lónìí. Bọ́lọ́mbà lè jí ká parí ẹ̀ lónìí, á parí ẹ̀. Bá a bá sì parí ẹ̀ lónìí, sáàlà ọjọ́ 8 á padà parí ẹ̀. A máa bá lọ. A ti sọ ọ̀pọ̀lọpọ̀ fúnra wa tẹ́lẹ̀ sẹ́yìn wípé ní Ọlọ́run Ànábì wa Suhaibu sí àwọn ìran méjì tó náà ni àwọn ará Madiana àti àwọn àṣìhábùl haikọ́tù. Àwọn tọ́lọ́run Ànábì wa Suhaibu sí rèé. Kí ló sì sọ pé kó máa sọ fún wa? Tí ó ní kó máa sọ fún wa náà ní wípé ní kí wọ́n yé jàǹbá àwọn èèyàn látara máa dé òṣùwọ̀n. Eléyìí la fi wọnú súrà méjì tá a lọ sínú súrà tó sọ ara yìí tá a ti bẹ̀rẹ̀, tá a wá bá bẹ̀ wọnú súrà tó Húdù. Ṣùgbọ́n tẹ̀síwájú nínú súrà tó Húdù lónìí tí a bá bẹ̀ wọnú sùárà ẹ̀, kí ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ lọ́nà méjèèjì kó lè bá àyè wa. Ẹ jẹ́ ká gbé láti ibi 90 tí bóyá Quran chapter 11 kọ́ nìyẹn, láti háyà 90 tọ́lọ́run ti sọ fún títí ń sọ wípé ní a'udhu billahi minash shaitani rajimi, lẹ́yìn gbogbo tó ti sọ fún wa, wá sọ fún wa wípé.
واستغفروا ربكم ثم توبوا إليه.
Ànábì wa Suhaibu ó ń sọ fún àwọn àlùmọ̀ rẹ̀ lẹ́yìn gbogbo tí wọ́n sọ sí. Ó sọ fún wọn lókè lọ́rùn nínú àyà 89 gbẹ̀yìn ìjọ mi, ẹ má lọ jẹ́ ẹlẹ́sẹ̀ tí ń tọ́sẹ̀ tí bọ̀ fẹ́ sáúfà tá a làmúnà ọ̀fẹ́ yáná tẹ̀ ń bọ̀ wá mà, ọ̀fẹ́ yáná tẹ̀ ń bọ̀ wá mà. Gbogbo ń tà ń sọ fún yìí wípé ẹ má dín òṣùwọ̀n kù má, ọ̀fẹ́ yáná.
إني عامل سوف تعلمون.
Ọ̀fẹ́ yáná, ọ̀fẹ́ tó àsìkò tẹ́ mà.
من يأتيه عذاب يخزيه.
Ẹni tí ìyà onídójútì, ìyà tí yẹpẹrẹ ẹni tí ó dé wá bá nínú èmi àtẹ̀yìn, ọ̀fẹ́ yáná tẹ́ ń bọ̀ wá mà.
ومن هو كاذب.
Ẹni tó pe ọ̀rọ̀ Ọlọ́run ọba Pé Ọlọ́run ọba nírọ́ lé lórí, ẹni tó pe Ọlọ́run ọba nírọ́ fẹ́ bọ́ fẹ́ tásìkò tá a mọ ẹni tó ń pọ Ọlọ́run ọba nírọ́ náà.
وارتقبوا إني معكم رقيب.
Ó ní ẹjẹ́ àjọ máa wòye sí. Wárítàkìbù, ẹ̀yin ẹ máa wòye sí ọ̀rọ̀ tí mo ń sọ yìí.
وارتقبوا.
Ó ní ẹ ní gbogbo ohun tí mo bá yín sọ yìí.
إني معكم رقيب.
Èmi náà máa wòye sí i, àjọ máa fojú sọ́nà. Ẹ máa wòye sí gbogbo ohun tí mo bá ń sọ pé ẹ má dín òṣùwọ̀n kù mọ́, ẹ má jàǹbá àwọn èèyàn mọ́, ẹ má pa àwọn èèyàn lẹ́kún mọ́, ẹ má lọ jẹ́ pé ṣe wípé ní ẹ̀yin ni wọ́n jẹ́ ṣe wípé ọ̀tọ̀ ní òṣùwọ̀n tẹ́ fi ra ọjà, ọ̀tọ̀ ní tẹ́ fi ta fáwọn èèyàn. Ẹ máa fojú sọ́nà fún yọ Ọlọ́run, kémi náà máa fojú sọ́nà, ẹ̀jẹ̀ àjọ máa retí, ká máa retí Ọlọ́run, ká máa retí ìgbà tọ́lọ́run ọba ó dé tí ó dé wá bá wa.
ولما جاء أمرنا.
Ìgbà tí bínú Ọlọ́run ọba dé.
ولما جاء أمرنا.
Ìgbà anábì Húdù, anábì Suaibu tó ti sọ fún wa títí, ṣe mọ̀ pé nínú súrà míì, bóyá ní súrà tó Ṣuaráì, fúnra wọn ní a sọ fún un nínú súrà tó Ṣuaráì, kíní wí fún wa tá a bá gbé láti ibi 181 tí sọ fún wa wípé ní wàá fò lè káyìlá.
وأوفوا الكيل ولا تكونوا من المخسرين.
Ó ní ẹ má dín ó, ẹ bẹ̀rù má dín òṣùwọ̀n kù, ẹ má dín òṣùwọ̀n kù má.
وزنوا بالقسطاس المستقيم.
Wàlá takun minal musirin.
ولا تكن من المخسرين.
Ẹ má máa bẹ́nu ẹni tí ó máa yan ọmọnìkejì yín jẹ o, tí ó máa yanra yín jẹ o látara dín òṣùwọ̀n kù. Ẹ má máa bẹ́nu ẹni tí ó máa pa ọmọnìkejì lẹ́kún látara dín òṣùwọ̀n kù. Ẹ má máa bẹ́nu ẹni, ẹ má jẹ́ kan nínú àwọn èèyàn tí ó jẹ́ ṣe wípé ní ìgbésí ayé wọn, àlámọ̀rí àwọn èèyàn máa tọwọ́ wọn bàjẹ́ látara dín òṣùwọ̀n kù. Ẹ má jẹ́ ẹni tí ó máa fòfò sí àwọn èèyàn kínú tí ó lè bá a dùn náà.
وزنوا بالقسطاس المستقيم.
Ẹ̀wọ̀n òṣùwọ̀n kẹ́ẹ̀ṣe déédéé, kẹ́ẹ̀ṣe dọ́gba lórí ẹ̀.
ولا تبخسوا الناس أشياءهم.
Gbogbo ọ̀nà téèyàn fi yàn yàn jẹ lórí òṣùwọ̀n, ẹ má yan àwọn èèyàn jẹ.
ولا تعثوا في الأرض مفسدين.
Ẹ má sì wà nínú àwọn tí ó máa jẹ olùbílẹ̀ jẹ́, tí ó máa rìnrìn bàjẹ́ lórílẹ̀, àwọn tí ó máa hùwà bàjẹ́ lórílẹ̀, àwọn tí ó máa da tèèyàn rú lórílẹ̀, tí ó máa pa àwọn èèyàn kan lẹ́kùn. Ẹ má jẹ́ kan nínú wọn.
واتقوا الذي خلقكم والجبلة الأولين.
Anábì Ṣuaibu sọ fún wa, takún rọ̀bà kún, ẹ bẹ̀rù Ọlọ́run ọba yín.
الذي خلقكم.
Ọba tó jẹ́ ṣe yí pé ní òun ló dá yín.
والجبلة الأولين.
Àti àwọn jẹnẹrẹ́sàn míì, àwọn jẹnẹrẹ́sàn míì tí wọ́n ti wá ṣáájú yín. Ọlọ́run ọba yìí ló dá wọn náà, òun ló dẹ́yìn tì sìn, òun ló dá wọn jẹnẹrẹ́sàn míì tọ́lọ́run ọba ti dá wọn tí wọ́n ti lọlẹ̀ tó ti kún àpò lórí ilẹ̀.
قالوا إنما أنت من المسحرين.
Gbogbo wọn sọ báyìí wípé Ìwọ Ṣuaibu ò jẹ́ nǹkan kan ju òpè lọ, ju òpè, ju akọ̀dà lọ, ju wèrè lọ. Ò jẹ́ nǹkan kan ju akọ̀dà lọ, ò jẹ́ nǹkan kan ju ẹni tó fọ́nú lọ, ò jẹ́ nǹkan kan dáláì dá nǹkan kan mà lọ. Lórí pé ànábì Ọlọ́run sọ pé kí wọ́n má sọnù, ẹ̀wọ̀rọ̀ ńlá tí wọ́n sọ sí, ẹ̀wọ̀rọ̀ ńlá tí wọ́n sọ sí ànábì Ọlọ́run: ẹ má sọnù, ẹ má dín òṣùwọ̀n kù mọ́, ẹ má yàn àwọn èèyàn jẹ mọ́, ẹ má pa àwọn èèyàn lẹ́kún mọ́. Má torí pé wọ́n fẹ́ kínú ilé tiẹ̀, ilé kí tiẹ̀ ó dùn kọ́ banú ilé ó lé jẹ́. Má torí pé wọ́n fẹ́ kínú ilé káwọn ọmọ tiẹ̀ ọ̀rẹ́rìn kọ́ pa àwọn kan lẹ́kún. Kó wo wípé bí tọmọ ẹranko ọ̀bá bàjẹ́, ẹ̀ẹ̀kẹ́ ọmọ èèyàn ò lè dùn. Gbogbo ẹ tí bá ń parú òwe bẹ́ẹ̀, ọ̀tá Ọlọ́run ni. Ẹ tí bá ń dásà pé bí tọmọ èèyàn ọ̀bá bàjẹ́, ẹ̀rẹ̀kẹ́ ọmọ èèyàn ò lè dùn, ẹ̀rẹ̀kẹ́ rẹ tí ò lè dùn yẹn, iná ní ó padà jó.
Gbàtọ́ àwọn màlẹ́ka bá ti ọ, tọ́wọ́ àwọn màlẹ́ka bá ti ọ, táwọn màlẹ́ka bá gbá ọ mú, ọ mọ̀ pé bí tọmọ èèyàn ọba, bí tẹ ọmọ ẹranko ọba bàjẹ́ tí wọ́n ń dá lásà yẹn, pé tọ́ ọba pa ẹnìkan lẹ́kún, ìwọ ò lè sọ sí èrò tiẹ̀ ní èrò tiẹ̀ ló fi rò bẹ́ẹ̀. Kò dìgbà tá a bá ṣe yẹn, tá a bá gbà fọlọ́ ni, tá a bá dúró tọlọ́ ni, tá a bá gbára lọ́lọ́ ni, tá a gbà pọ́lọ́run ọba nìkan lọ́ba tí tó ni, Ọlọ́run ọba nìkan lọ́ba tí gbọ́ bùkátà ẹni, Ọlọ́run ọba nìkan ló sì lè ṣe ń tá a fẹ́ fún wa. Kò dìgbà tá a pa àyàn lẹ́kún tàbí tá a bà àyàn ná jẹ́ kó tó di wípé ní ìgbésí ayé wa yóò dáa tàbí ìgbésí ayé tiwa ó lálàáfíà. Kò dìgbà tá a ń kọ̀nfínẹ́ǹtì ọmọ nìkejì lànàbì sọ fún wa wípé ládọ̀ rárá wa láàdì rárá, má fi ìgbáyé gbádùn tiẹ̀ ní ọmọ nìkejì lára. Ìgbáyé gbádùn tiẹ̀ torí pé wọ́n fẹ́ gbáyé, wọ́n fẹ́ gbádùn, wọ́n fẹ́ lo mọ́tò, wọ́n fẹ́ kọ́lé, kọ́ á máa pa àwọn èèyàn kan lẹ́kọ̀ọ́, kọ́ máa bà àwọn èèyàn nú jẹ́, kó o jẹ́ kí gbèsè ayé àwọn èèyàn kan máa tọwọ́ ẹ̀ dàrú. Ọlọ́run ọba ọ̀fẹ́ kò nífẹ̀ẹ́ sí i. Ṣùgbọ́n ìgbára lọ́lọ́run ọba tó làáfàá fi sọ wípé ní tawakal alára àmánì fi amúrìkúlì.
توكل على الرحمن في الأمر كله.
Tawakal alára àmánì fi amúrìkúlì.
توكل على الرحمن في الأمر كله.
Wala targaba, wala targabina fi ajisihi. Wala targabina fi ajisi yawma an Talabi.
ولا ترغبن في العبد يوما عن الطلب.
Ani Talabi. Ó ní látàrígà, ó ní tawakali alára
توكل على الرحمن في الأمر كله.
Àfààní tawakali alára àmàní fi amúrè kò lè he. Gbára lọ́lọ́run, gbára lọ́lọ́run nínú gbogbo òṣèṣì tó bá wà láyé.
توكل على الرحمن في الأمر كله.
Gbogbo àyíkáyè tó bá wà, gbogbo pòkípò tó bá wà, gbogbo tó bá ń ṣẹlẹ̀ sí ọ, gbára lọ́lọ́run. Jẹ́ kọ́lọ́run ọba ó tó ọ.
الرحمن في الأمر كله.
Gbogbo kọ̀ǹdíṣàn tó lè rí ó ṣẹlẹ̀ sí ọ láyé, ẹ̀ńtọ́ gbára lé tó fara tì nìkan lọ́lọ́run.
ولا ترغبن في العجز يوما عن الطلب.
العجز يوما Wala targabina fil ajzi yawma ani. Àfáàní látàrígàbínà, má fi ọjọ́ kan lẹ̀. Látàrígàbúnà, má yẹ tí ọ máa ya olójú kòkòrò, má ṣe ya olójú kòkòrò fi ájísì ya omi ya ọmọ pé ó fi ọjọ́ kan lẹ̀, ọ kàgàrà ní ọjọ́ kan àǹtọ́lábì tó ní wà kankan lọ́sọ̀rọ̀ lọ́wọ́.
ولا ترغبن في العجز يوما عن
Tọ́lábì. Ó ní látàrígàbínà, àfáàní má ya ẹni tí ò ní tí ó máa lójú kòkòrò, má ṣe yọ lójú kòkòrò fi hajisi nípa kọ́ máa kágara ya ó máa tó fi ọjọ́ kan lẹ̀. Á ní tọ́lábì tó ní wọ́lọ́run, tó ní béèrè orí lọ́dọ̀ Ọlọ́run. Má yọ lójú kòkòrò débi pé kójú kòkòrò wa mú ọ, kínira wa mú ọ, káìrójú àìráyè wa dé bá ọ, káìrójú àìráyè ó dé bá ọ débi pé kọ́ ọ má lè pe Ọlọ́run níjọ́ kan. Fi hajisi ànílítọ̀lábì, fi hajisi ìyàwó mi yàwó má àní kọ́ wa kágara, kọ́ ọ̀gá kágara ńjọ́ kan, má fi jọ́ kan lẹ̀ láti kágara débi pé òní lè wá Ọlọ́run. Ó nítorí pé alámtara ànàláhà.
ألم أن الله قال لمريم.
Alámtara ànàláhà, ó ní lọ́ọ́ mà wípé ànàláhà, pé dájúdájú Ọlọ́run.
قال لمريم.
Ọlọ́run sọ fún ìyá ńlá wa Mariam. Ọlọ́run sọ fún ìyá ńlá wa Mariam kọ́ ọlọ́mọ alámtara orí ni àbó orí àbọ̀ ọ̀dàmà wípé ní hánàláhà, dájúdájú Ọlọ́run kọ́ láàlì Mariami. Ọlọ́run sọ fún ìyá ńlá wa Mariam wípé ní.
وهبي إليك.
Wàá sí ilé kì í Josehan. Ó ní nígbà tí ọjọ́ ṣe wípé wàá sí
وهبي إليك الجزء شاكطا راسعي.
Ó ní rọ́tìbí ni ó ní má ṣe jẹ́sẹ̀ wípé ní wàhásí ìlẹ́kì. Ó ní ìwọ kọ́ ọmọ wípé ìyá ńlá wa Mariam, Ọlọ́run sọ fún un pé wàhásí ìlẹ́kì ọmọ rẹ̀ sí asálẹ̀ ẹlẹ̀ ní tí kókó kankan òwú ń bẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó bí Ìsá, ọmọ tó bí Ìsá tán, Ọlọ́run ní kómi ọmọ jáde ń bẹ̀, kílẹ̀ bí ọmọ di tútù.
Allahu Akbar.
Èèmọ̀ kejì ni wípé igi kùkùté dàbí làbínú ti bẹ́ńbẹ́ yẹn, wọ́n ti gé e lórí tẹ́lẹ̀, kò sí nǹkan kan, ó ti gbẹ. Lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run pàṣẹ fún igi yẹn pé kígi yẹn ó di tútù, kó di tó rúwé tó sì ní èso lórí.
Allahu Akbar.
Kígi yẹn ó di tútù, kó sì di tó ní èso lórí. Pé kí n sì léso lórí lọ́lọ́run tó wá ń sọ fún wàá sí i.
وهبي إليك الجزء شاكط الرطب.
Ó ní Ọlọ́run sọ fún ìyá ńlá wa Mariam wípé ní kí ó mú igi yẹn, kó mi igi yẹn báyìí, kó mú igi yẹn, kó mi igi yẹn, yaskutọ, pé yóò sì máa jábọ́.
الرطب.
Àrọ́tíbi àwọn èso tó tutù. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó mi igi yẹn, pé kó mi igi yẹn, ó mi igi yẹn, pé kó mú igi tó ti di tútù yẹn, igi tó hu ewé, igi tó ti gbẹ tẹ́lẹ̀ yẹn tó wá di tó hu ewé, tó padà di tó hu ewé yẹn, pé kí ìyá ńlá wa Mariam ó mì, pé tó bá mì, yàsìkú tọ́.
يسقط الرطب.
Rọtíbì, èso tútù ó jábọ́ lórí ẹ̀, èso tútù ó jábọ́ lórí ẹ̀ yẹn tó bá ti mú kó jẹ. Gbogbo bí ṣe ń ké mora tí ń kérora pé ó ti bímọ tán tí ọ̀sẹ́ nìkankan lọ́dọ̀ rẹ̀ yẹn, ara ó sì tú, ara rẹ̀ ó sì wálẹ̀. Tó bá ti jẹ èso tútù yẹn o, èso làbínú tútù yẹn, pé kó mi igi yẹn fúnra ara rẹ̀, pé tó bá ti mi igi yẹn fúnra ara rẹ̀ o, yàsìkú tọrọ tìbì, igi èso làbínú tútù ó jábọ́ tí yóò sì mú, tí ó gbégbé sí àti tí ó lálàáfíà.
ولو شاء عدل الجزء من غير هذه.
Ọlọ́ni wà láwùsáhà hadilọ̀lẹ̀ jésàhà mí gẹ́rẹ́ àṣìhí, tọ́lọ́hun ọba bá fẹ́ ni wà láwùsáhà.
ولو شاء عدل الجزء من غير هذه.
Àdèlé. Tọ́lọ́hun ọba bá fẹ́ ni, ó lè jẹ́ kí ìyá ńlá wa Mariama ọmọ mi igi, pé kọ́ má ṣẹ̀ṣẹ̀ máa megi téso késo tó jábọ́ mingairi ha sì yìí. Tó bá jẹ́ pé Ọlọ́run fẹ́, Ọlọ́run lè já èso yẹn bọ́ láì jẹ́ kó megi. Tọ́lọ́run bá fẹ́ bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ Ọlọ́run lọ́rùn láti má jẹ́sẹ̀ wípé ní ìyá ńlá wa Mariam ó ṣẹ̀ṣẹ̀ máa megi késo tó jábọ́.
إليها ولكن كل شيء له سبب.
Ó ní ilé ha késo yẹn jábọ́ sọ́dọ̀ ẹ̀, wàlákin kúlù séhìlà ha làhú sábàbù, ṣùgbọ́n nǹkan kan ò lè dé àfi kó dé pẹ̀lú sábàbí. Ọlọ́run jí ó yíya wípé nǹkan kan ò lè dé, oore kan ó dé wá báyàn láyé pẹ̀lú sábàbí ni, pẹ̀lú sábàbí ni. Béèyàn ọba sì rí bínú Ọlọ́run kankan náà ni ó ṣe tí ó fi rí pé gbogbo tí ó bá ṣẹlẹ̀ síyàn láyé pẹ̀lú sábàbí ni. Ọlọ́run lágbára àti jẹ́ késo yẹn ọ jábọ́ sí lọ́dọ̀ kọ́ wá báyà ńlá wa Mariam. Pé Ọlọ́run ní táwa náà bá gbára lọ́lọ́run débẹ̀ ni, tá a ṣẹ̀ṣẹ̀ máa dín òṣùwọ̀n kù, tá a ṣẹ̀ṣẹ̀ máa pa àwọn èèyàn lẹ́kún lórí ọjà wọn, tá a ṣẹ̀ṣẹ̀ máa ba àwọn èèyàn nú jẹ́, tá a yá ọjà kókó ní ọjà kókó lé ó lé káfí bo tiwa lẹ́yìn. Èmi Ọlọ́run ó tó ẹ̀yin náà, wọ́n sì sọ oore tí mo fẹ́ fún yín, wọ́n ṣe oore tẹ́ ẹ fẹ́ fún yín. Anábì wa Ṣuaibu ó sọ fáwọn èèyàn rẹ̀ bẹ́ẹ̀, bó ṣe sọ fáwọn èèyàn rẹ̀ bẹ́ẹ̀ làwa náà ń sọ fúnra wa kí ẹ jẹ́ agbára lọ́lọ́run. Tá a bá gbára lọ́lọ́run, Ọlọ́run ọba ti tó fún wa. Anábì Ṣuaibu ń sọ fún wa, ó ní kọlu ìnàmà
أنت من المسخرين.
Ìwọ Ànábì Ṣuaibu ọ̀jẹ́ nǹkan kan ju wípé ní àpọ̀dà ní ọlọ afọ́fọ́gbẹ́mu ní ọlọ wèrè ń ṣe ọ́.
وما أنت إلا بشر.
Àti ẹ̀ ń rò ọ́ wípé òkúrọ̀, irọ́ lásán lọ́kàn ń pa fún wa. Ìwọ Ṣuaibu, irọ́ lásán, àwọn àlọ́ àwọn jọjọ́ ń lòún fún wa, irọ́ ló ń pa fún wa, kò sódodo ọ̀rọ̀ nù tó ń bá wa sọ. Báwọn ti ṣáájú ṣe pé àwọn ànábì Ọlọ́run náà lókùrọ̀, òun náà ni wọ́n pe ànábì Ṣuaibu lókùrọ̀ yìí. Ọlọ́ni wọ́n sọ bẹ́ẹ̀ fún ànábì wa Ṣuaibu, wọ́n wá sọ pé
فاسقط علينا كسفا من السماء.
Ibi tí wọ́n wá fẹ́ lò gan nìyẹn ló fi jẹ́ ṣe wípé ànábì ní alifetinatu nahima laanatullahi liman hankọ́sà o. Ànábì ní jẹ́jẹ́ lọ̀pá àyọnú jókòó kalẹ̀.
الفتنة النائمة.
Jẹ́jẹ́ ni ọ̀pá àyọnú jókòó kalẹ̀. Ẹni tí bá wá lọ ta ọ̀pá àyọnú jí, tí ń lọ ta wàhálà jíǹbi tó sùn sí, kí wàhálà yẹn ó tó dé wá bá, kíbi náà ọlọ́wọ́ bọ́ máa bá. Kódà kéèyàn máa fẹnu ara ẹ̀ pé wàhálà, kéèyàn máa fẹnu ara ẹ̀ pé yà, kéèyàn máa fẹnu ara ẹ̀ pé bínú Ọlọ́run, kéèyàn máa fọwọ́ ara ẹ̀ béèrè bínú Ọlọ́run, kéèyàn challenge authority Ọlọ́run pé kí ló fẹ́ ṣe gan pàápàá. Bára Nàìjíríà ṣe ń challenge ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tọ́lára Nàìjíríà ń challenge authority Ọlọ́run lọ́wọ́lọ́wọ́, lẹ̀mí èèyàn ò fi jọ wá lójú. Ara Nàìjíríà ń challenge Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ la fi ń dé òṣùwọ̀n kù. Ara Nàìjíríà ń challenge Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ la fi ń yanra wá jẹ. Ara Nàìjíríà ń challenge authority Ọlọ́run pé kí lọ́lọ́run ọba fẹ́ ṣe bíi tàwọn Ṣuaibu yìí la fi ń ṣe tó wù wá, la fi wo wípé tó kù ní kéka pa àwọn kan lẹ́kún kó tó di pa sọ sí ìdínú ayé. À ń challenge Ọlọ́run pé kí lọ́lọ́run ọba fẹ́ ṣe ni. Tá a bá challenge Ọlọ́run, á sì gbé jẹ́, á gbọ́rọ̀ sọ Ọlọ́run lẹ́nu, á sì gbọ́ tá Ọlọ́run bá bá wa sọ. Ṣùgbọ́n torí wípé à ń challenge pé kí lọ́lọ́run fẹ́ ṣe gẹ́gẹ́ bí àwọn àrùn Ṣuaibu ṣe sọ ń bí báyìí.
فاسقط علينا كسفا من السماء.
Ìwọ Ṣuaibu, tó bá jẹ́sẹ̀ wípé ní òótọ́ ló ń sọ fún wa, tó bá jẹ́sẹ̀ wípé ní olódodo olódodo ni ọ́, ìwọ Ṣuaibu, sọ fún Ọlọ́run wípé apá kan nínú sánmà kó sí, kíyà ó sọ̀kalẹ̀ láwọn lórí, kíyà ó sọ̀kalẹ̀ láwọn lórí láti sánmà. Sẹ́ni pé fúnra wọn ní àfọwọ́ ara wọn fa wàhálà, fúnra ara wọn ní àfọwọ́ ara wọn béèrè wàhálà, fúnra ara wọn ní àfọwọ́ ara wọn béèrè ìbínú Ọlọ́run pé ìwọ Ṣuaibu, sọ fọ́lọ́run pé kí ìyà Ọlọ́run kó sọ̀kalẹ̀ láwọn lórí láti sánmà.
إن كنت من الصادقين.
Tó bá jẹ́ pé òótọ́ ló ń bá wa sọ, tó bá jẹ́ pé lóòótọ́ òun ló ń bá wa sọ, sọ fọ́lọ́run pé kí ìyà ó sọ̀kalẹ̀ láti sánmà. Sẹ́ni pé àní àfọwọ́ ara wọn béèrè ìyà, àní àbèrè ìbínú Ọlọ́run, àní àkọ́ sọ pé kí lọ́lọ́run ọba fẹ́ ṣe, àní à challenge Ọlọ́run pé kí ló fẹ́ ṣe, pé Ọlọ́run wo, Ọlọ́run wo ló ń pariwo fún wa? Tó bá jẹ́ pé Ọlọ́run, tó bá jẹ́ pé lóòótọ́, tó bá jẹ́ pé lódodo ni ọ́, ìwọ Ṣuaibu, sọ fún Ọlọ́run pé kíyà ó sọ̀kalẹ̀ láwọn lórí láti sánmà, kí bínú Ọlọ́run ọba ó sọ̀kalẹ̀ lórí láti sánmà. Nǹkan tàmí náà ń sọ déédéé.
صادقين.
Tó bá jẹ́ pé olódodo, tó bá jẹ́ pé òdodo ọ̀rọ̀ ló ń bá wa sọ, ìwọ Ṣuaibu, afẹ́ rí ìyà Ọlọ́run ọba òun gan-an, kí ìyà Ọlọ́run ọba ó dé, káwọn kúkú máa bá fẹ́ jìyà. Tàbá wá padà sí Suratu Húdù padà láti 94 rẹ̀, ọlọ́ni wà lámà ń jà
ولما جاء أمرنا.
Ìgbà tí ìyà Ọlọ́run ọba yìí dé, tẹ̀mùká ni a béèrè ìyà. Ànábì Ṣuaibu ti ń sọ fún wa pé wọ́n má ṣe tí wọ́n fi rí bínú Ọlọ́run, wọ́n wá fọwọ́ ara wọn béèrè ìyà. Wàlá máa ń já àmúrú náà.
ولما جاء أمرنا.
Nígbà tí ìbínú Ọlọ́run ọba dé, tí ìyà Ọlọ́run ọba dé, tásì Ọlọ́run ọba dé, tásì Ọlọ́run ọba dé.
نجينا شعيبا.
Ọlọ́run ní àlà ànábì wa Ṣuaibu alákúrò.
والذين آمنوا معه برحمة منا.
Àti àwọn tí wọ́n gba ànábì wa Ṣuaibu gbọ́ pẹ̀lú kẹwàá látọ̀dọ̀ àwọn Ọlọ́run.
Pẹ̀lú àánú wa látọ̀dọ̀ àwọ Ọlọ́run. Ńgbà tí ìyà Ọlọ́run ọba dé, tí ìbínú Ọlọ́run ọba yìí dé, ala ànábì wa Suhaibu kúrò nínú ìbínú Ọlọ́run, ala ànábì wa Suhaibu àti àwọn tí ó gbàgbọ́, ala pẹ̀lú kẹwàá látọ̀dọ̀ Ọlọ́run. Ajẹ́ kí kẹwàá wà lórí tiwọn, ajẹ́ yà yẹn dọ́dọ̀ wọn, ajẹ́ kí fìtínà yẹn dọ́dọ̀ wọn, ajẹ́ kí bínú Ọlọ́run ọba yẹn dọ́dọ̀ wọn. Ọlọ́run là làwọn bẹ́ẹ̀.
وأخذت الذين ظلموا صيحة.
Ọlọ́ni wàhásátì làzínà sọ́làmù, ọlọ́nlá wa gbá wọn alábòsí mú, agbá wọn alábòsí mú. Bí wọ́n ṣe ń sọ fáwa náà tá a gbọ́ yìí, tí wọ́n ń sọ fún wa tá a yà sí, tí ọ̀làpá lára wa, tá a ń wo wípé ní tí ń jọ bí ìgbà tí ayé yẹn ọmọ lọ bẹ́ẹ̀, tí ó sì ní lọ bẹ́ẹ̀, tá a ṣe kọ́ńkínná sọ́lọ́run, tá a ṣe kèfèrí sọ́lọ́run, èyí tá a ń fà lọ́wọ́lọ́wọ́ yìí tí gbogbo ọba lọ jáwọ́ nú ẹ̀, ká máa pé bínú Ọlọ́run àjàmọ́ máa là ní o. Gbogbo àwa tá a sì tó sì yẹ ká sọ̀rọ̀ tá a dákẹ́, tá a lè sọ̀rọ̀, tá a lè pariwo. Àwọn àgbàlagbà ní tára lé ẹni bá ń jẹ kòkòrò kí kòkòrò ni, tá a bá dá lẹ́kun kòrò ọrọ̀rùn ẹ̀ lóru òní jẹ́ káwa náà sùn, torí ńgbà tí ọba gbádùn àwa náà ò ní nísinmi. Bá a bá ń wo ìyà Ọlọ́run pé ó jìnnà, ìbínú Ọlọ́run ò jìnnà o, kọ́lọ́ má jẹ wáyà. Làfáà fi sọ wípé làwọn àfáà wá fi dá wákà wípé ní ọ̀la ní fi wọ́n lẹ̀ mò ń bọ̀ wá o fáwọn alábòsí ìyá láìgbọ́. Ọ̀la ní fi wọ́n lẹ̀ ń bọ̀ wá o fáwọn alábòsí ìyá láìgbọ́. Ìgbà tí tọwọ́ tí sì kún mi bá tẹ̀ wọ́n ò, wọn ò ní lérò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Security tí ń sọ wọn ó sùn lọ, wọn ò ní rásàrà ìlú tí ń kọjá. Alimautu ya ti bagi tata wali kọburu sọndọkẹlẹ àmà. Ọlá ní fi wọn lẹ̀ ń bọ̀ wá ó fáwọn alábòsí ìyá láì gbọ́. Ìgbà tí ṣe kó mi bá tẹ̀ wọ́n, wọn ò ní lérò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Security tí ń sọ wọn ó sùn lọ, wọn ò ní rásàrà ìlú tí ń kọjá. Ìbínú Ọlọ́run ajàmámàlà ni. Ọlọ́run a máa kó àwọn ẹni tí ẹ yọ o. Ṣùgbọ́n kárántí àyà mi ní Quran chapter 8. Ọlọ́run ní takù fìtínátà.
الذي لا تصيبن الذين ظلموا منكم خاصة.
Àwọn ọba àdàjẹ èèyàn lẹ̀, a sì jẹrin èèyàn. Ṣùgbọ́n tá a bá kọ̀ tá a sọ̀rọ̀, tá a bá kọ̀ tá a dákẹ́ lórí ẹ̀, tá a bá kọ̀ tá a tètè máa pariwo láwọn tí ń hùwà bàjẹ́ yìí, tàbá wọn tí ń dà lúrú yìí, tàbá wọn tí ń dé òṣùwọ̀n kù yìí, tá a bá kọ̀ pé tá a bá sọ̀rọ̀ lórí ẹ̀, tá a bá sọ̀rọ̀ lórí ẹ̀, Ọlọ́run ní takù fìtínátà.
اتقوا فتنة الذي لا تصيبن الذين ظلموا منكم خاصة.
Ọlọ́run ní ẹ lọ bẹ̀rù wàhálà kan tó jẹ́ páwọn èèyàn díẹ̀ ní ọ̀dà alẹ̀, ṣùgbọ́n ńgbà ya rẹ̀ bá dé gbogbo yín lẹ́jọ́ jẹ́.
Allah.
Àyà rẹ̀ bá dé, wọn ò ní yẹ nìkan kan lẹ́nu yín tí ọjọ́ jìyà yẹn. Mo sì sọ̀rọ̀ kan nínú wútúbà lọ́sàn-án. Mo ní he, tá a bá kíyè sára, ọlọ́mọdé àṣẹ àfọ́fàárù tó ṣẹlẹ̀ ń Tunisia. Báwọn náà ò ṣe gbọ́ rèé o. Báwọn náà ṣe dí òṣùwọ̀n kùrẹ́ tí wọ́n gbọ́. Báwọn náà ṣe ń para wọn ń pakúpa làwa náà ń para wa Nàìjíríà yìí. Báwọn náà ṣe sọ ọ̀nà ká fi ẹ̀mí èèyàn, ká fi ẹ̀jẹ̀ èèyàn, ká fi ẹran ara èèyàn wówó. Báwọn náà ṣe sọ da kí wọ́n máa pa èèyàn tí wọ́n sọ dẹ̀tọ́ rè lọ́nà tí ó da. Ní ìgbà ẹ̀mí èèyàn tó lọ́n ló ń ṣe léèwọ̀ fún wa pé a gbọ́dọ̀ gbẹ̀mí èèyàn. Ó ti ẹ̀yẹ kẹ́rù ọmọ bà wá. Ọlọ́ni wà máa qatala mu'mina mutahamida.
فجزاؤه الله جهنم خالدا فيها.
Ọlọ́ni wà máa qatala mu'mina mutahamida. Ẹnikẹ́ni tó bá pa onígbàgbọ́ òdodo kan.
فجزاؤه
Mutahamida tó máa ma pa. Fajaza'uhu jahannam.
خالدا فيها.
Ọlọ́lá gbàgbé ẹ̀ sínú náà jahannama.
وغضب الله عليه.
Àwa máa bínú lé lórí ń bẹ́ẹ̀.
ولعنه لعنا كبيرا.
Lánàá lánàá kẹbíra, àwa máa bínú lé lórí ní ìbínú tó tóbi tí a bínú irú ẹ̀ṣẹ̀ ní kankan rí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni tá a bá wo àwọn eléyìí, òṣùwọ̀n ni wọ́n dínkù ìtọ́lọ́run fi bínú sí wọn. Ẹ jẹ́ wá wo báwa ṣe dín òṣùwọ̀n kù. A sì ní pa aka ọ̀rọ̀ kan, akáyà kan fún wa pé odidi sápítà kan lọ́lọ́run sọ̀kalẹ̀ lórí ìmọ̀ dín òṣùwọ̀n kù. Tá a bá wo ntọ́lọ́wọ̀n ọba sọ́nà ọ̀yẹ̀kẹ́rù ọba wa pé wáyé lil mutaffifina.
الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون. ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم.
Ọlọ́ni
ويل للمطففين.
Ìbínú Ọlọ́run ọba kó máa bẹ́ lórí àwọn adé òṣùwọ̀n kù.
ويل للمطففين.
Ìgbéjìnà sí kí Ọlọ́run ọba kó máa bá gbogbo àwọn adé òṣùwọ̀n kù.
الذين إذا اكتالوا على الناس يستوفون.
Ọlọ́run ní táwọn bá fẹ́ wọn òṣùwọ̀n yẹn níbi táwọn ti fẹ́ wọn tí wọ́n fẹ́ lọ rajà wọn, àwọn akún kẹ́kẹ́ kí akún dáadáa.
وإذا كالوهم أو وزنوهم يخسرون.
Ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ ta síta padà, wọn á dínkù, kò ní òṣùwọ̀n yẹn ò ní pé mọ́.
ألا يظن أولئك أنهم مبعوثون.
Ọlọ́ni àbẹ́ rò pé ní gbé dìde ni wọ́n padà gbé dìde.
ليوم عظيم.
Lọ́jọ́ tó tóbi, ọjọ́ tá a rírú ẹ̀ rí.
يوم يقوم الناس لرب العالمين.
Ọjọ́ tí gbogbo wa ó dúró tá a wíjọ, ọjọ́ tá a rojọ́ wájú Ọlọ́run. Ọjọ́ tí rò ní ṣe pa. Ọjọ́ tọ́lọ́run ò ní yọ̀ǹda fún ẹnu wa kó sọ̀rọ̀. Ọjọ́ tọ́lọ́run ò yìí ní yọ̀ǹda fẹ́nu wa kó sọ̀rọ̀. Ọjọ́ tẹnu wa ò ní rojọ́ tí ìsẹnu ni ó rojọ́ tó yẹ pa àwọn oríkèéríkèé ara wa ni wọ́n máa sọ̀rọ̀ tí wọ́n máa jẹ́rìí gbéra wa. Tọ́lọ́run bá fi wá sọ odidi súrà kankanlẹ̀ nítorí nǹkan kankan, sáàrò kọ́lọ́wọ́ wa fi nǹkan yẹn lẹ̀ lọ́fẹ̀ẹ́ ni. Ló fi jẹ́ pé orílẹ̀-èdè tí wọ́n bá ti ń dé òṣùwọ̀n kù, ìfàyàbalẹ̀ a máa jìnnà síbẹ̀. Orílẹ̀-èdè tí wọ́n bá ti ń dé òṣùwọ̀n kù, tí wọ́n bá ti ń yanra wọn jẹ lórí ọjà, bóyá òṣùwọ̀n scale ni, bóyá òṣùwọ̀n fọ̀pá wọn ni, bóyá òṣùwọ̀n pẹ́rẹ́ gidi, èyí yòówù torí ọjẹ́ ní òṣùwọ̀n. Orílẹ̀-èdè tí wọ́n bá ti ń dín òṣùwọ̀n kù, àlùbáríkà Ọlọ́run máa kásẹ̀ ńlẹ̀ kó ń bẹ̀ ni. Gbogbo tí èèyàn wá rí ó kójọ nú àtàrà nǹkan tó ti fi dí òṣùwọ̀n kù yẹn, kì í sálùbáríkà ń bẹ̀. Kì í sálùbáríkà ń bẹ̀. Ètò ṣẹlẹ̀ sáwọn Ṣuaibu là ń sọ fúnra wa ìpé káwa náà jáwọ́ ń bẹ̀. Ọlọ́ni wàlámà wàlámà ń já
ولما جاء أمرنا نجينا شعيبا.
Ọlọ́ni ńgbà tí a ṣe àwọ Ọlọ́run ọba dé, tí àwọ Ọlọ́run ọba dé ara ala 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 ànábì wa Ṣuaibu.
والذين آمنوا معه برحمة منا.
Àti àwọn tí wọ́n gbàgbọ́ ajé kíkẹ́ àwọn Ọlọ́run ọba kó máa ṣẹlẹ̀ látọ̀dọ̀ wa sọ́dọ̀ wọn.
وأخذت الذين ظلموا صيحة.
Asati ládínà sọ́làmù, àwa gbá wọn mú àwọn tí wọ́n jẹ́ alábòsí inú ìlú Ìjágbémọ́ kan tí wọn ò gbọ́rú ẹ̀ rí. Ìjágbémọ́ kan tí wọn ò gbọ́rú ìjágbémọ́ yẹn rí. Ọlọ́run la jágbémọ́ wọn, aké mọ́ wọn, apariwo mọ́ wọn. Ìjágbémọ́ dẹ́rùbà, Ọlọ́run la apá mọ́ wọn, Ọlọ́run la jágbémọ́ wọn.
فأصبحوا في ديارهم جاثمين.
Lórí alẹ́ báyìí, lórí alẹ́ báyìí ní ìjágbémọ́ yẹn wà, ní ìjágbémọ́ yẹn ti dé. Ṣùgbọ́n ńgbà tí ó fi dé, tí ó fi di dèdé àsùnbà, gbogbo wọn ti wà lẹ́nu tó wà lórí ìkúnlẹ̀ tí wọ́n ti kú kanú lé wọn. Wọ́n ti wà lórí ìkúnlẹ̀ tí wọ́n ti kú kanú lé wọn. Kí wọ́n á tó ṣe gbogbo wọn ló kú tán. Àwọn díẹ̀ ló kú kanú lé. Àwọn díẹ̀ nínú wọn ló kú kanú lé látara pé wọ́n dí òṣùwọ̀n kù, tí wọ́n sì pe ànábì Ṣuaibu nírọ́. Àwọn díẹ̀ nù wọ́n wá wà nínú ilé wọn ńgbà tásùnbà tí àsùnbà ó fi dé. Ńgbà máa lọ wọ́n nínú ilé, wọ́n ti wà lórí ìkúnlẹ̀ tọ́lọ́ ń dá wọn kúnlẹ̀ sí, tí wọ́n ti kú kabẹ̀, tí wọ́n ti parun kabẹ̀, wọ́n ti parẹ́ kabẹ̀, tí wọ́n ti dẹni yẹ̀yẹ́ kabẹ̀. La fi sọ wípé ní tọ́lọ́wọ́n bá bá gbá àyàn mú, tọ́lọ́wọ́n bá bá fìyà ẹ̀jẹ̀ yàn, tàbó mú yàn pẹ̀lú ọwọ́ agbára ànira, kọ̀sẹ́ tí ó gbà á lẹ̀. Ẹnìkan ò lè gbà á lẹ̀, ẹnìkan ò lè gbẹ́ nìkan lẹ́nu ìbínú Ọlọ́run, ẹnìkan ò lè gbẹ́ nìkan lẹ́nu ìyà Ọlọ́run, ẹnìkan ò lè gbẹ́ nìkan lẹ́nu lánà Ọlọ́run. Láfi gbọ́dọ̀ ṣọ́ra pé gbogbo tọ́lọ́wọ́n bá bá lóhun ọ̀fẹ́ ká jìnnà sí. Èyí tọ́lọ́wọ́n bá lóhun ọ̀fẹ́ lórílẹ̀‐èdè, ẹjẹ́ á jìnnà sí. Káyé dí òṣùwọ̀n kùmá, wàláyé tàláyé. Gbogbo ń tá à ń ṣe yẹn, tá a rò pé káyàn yàn jẹ́ látara ọjà yẹn, kò sọ àdọ́lọ́rọ̀, kò ní ká ní. Kì í jẹ́ kéèyàn ní akíbà ni, kì í jẹ́ kéèyàn látúbọ̀ tán. Tó bá yẹ ẹni yẹn láàárọ̀, yóò padà dàrú fún lọ́jọ́ alẹ́ ni, àdéhùn Ọlọ́run ọba ni. Tó bá yẹ ẹni yẹn láàárọ̀, kọ́ ọ tajà fún ìyàn bó ṣe yẹ kọ́ ọ ta ò ní ọmọ débi tó de ṣe là ń kánjú. Ìjọ tá a ti wá ń lu jìbìtì, tá a ti ń pa àwọn èèyàn lẹ́kún, èkúté wa ń jọ títí ń kówú ìyá àgbà, aṣọ kí ló fi rán? Èkúté wa níjọ́ títí ń kówú ìyá àgbà, aṣọ kí ló fi rán? Kí la dà ń díẹ̀? Àtòrí ẹ̀rọ náà lọ, àtòrí ẹ̀rí bí lọ. Àwọn kan nù wọn nínú àwọn aràn sọ ọlọ́ni ńgbà tí ilé ó fi máa fàásìbà fàásìbà.
فأصبحوا في ديارهم جاثمين.
Gbogbo wọn wà nù ilé wọn tí wọ́n ti parẹ́ síbẹ̀, tá a dá wọn kọ́lẹ̀ síbẹ̀. Láwọn tí wọ́n parẹ́ sínú ilé nìyẹn o. Ó tó kù yà mí, ó tó kù yà mí. Ọlọ́ni ó tó kù yà mí tó ń fi jẹ wọ́n. Kánà lám yùgìnà fìyà.
كأن لم يغنوا فيها.
Kánà lám yùgìnà fìyà. Wọ́n wá dàbí ẹni tí ò ti lu ọrọ̀ rí. Wọ́n dàbí ẹni tí ò ti lu ọlá rí. Wọ́n dàbí ẹ lọ sọ́pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ grandi, ẹ ra àwọn olówó tí wọ́n ti sin síbẹ̀ bí ẹni tí ò lọ lárí. Ẹ lọ sọ́pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ grand, ẹ ra àwọn onípò, àwọn tó jẹ́sẹ̀ wípé ní tí wọ́n bá ń bọ̀, ẹ mọ̀ pé nǹkan ń bọ̀.
أين الملوك الذي كانت مسلطنة حتى سقاها بكأس الموت ساقيها، حتى سقاها بكأس الموت ساقيها.
Àfa ní àìnà àìnà mú ló kó ládé. Àwọn ọlọ́lá dà, àwọn tí ó ti lò padà, àwọn pírẹ́sẹ̀ntì tàwọn gọ́vnọ̀ ànádà.
كانت مسلطنة.
Tọ́yẹ pé tí wọ́n bá ń bọ̀ báyìí, ilé ọmọ ọ̀rọ̀ gbogbo àwọn oríṣiríṣi nǹkan ni wọ́n máa pariwo, àwọn èèyàn máa rọ́ gìlà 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 wọn.
حتى سقاها بكأس الموت ساقيها.
Ọlọ́lórí ipò yìí ni wọ́n wà, orí àyè yìí náà ni wọ́n wà tí àsàrà ìlú fi fún wa ní omi aha kú mu. Tásàrà ìlú fi fún wa lómi kú mu. Táwọn náà fi mu gẹ̀ẹ́ kan ní omi aha kú tó ẹgbẹ́ bá ti mú àlùkìyámà ni ó yájú sí.
أموالنا لزوال ميراث نجمعها.
Àwọn àmúwálù, àwọn dúkìá, àwọn property wọn tí wọ́n kó kalẹ̀, mìíràsù.
أموالنا لزوال ميراث نجمعها.
Gbogbo tí wọ́n kó jọ, tí wọ́n fọ ìrú kó jọ, tí wọ́n fàbùkù kó jọ, gbogbo tí wọ́n kó jọ lọ́nà tí ó gbàdá, ọlọ́ni àwọn kan padà jogún ẹ̀.
Gbogbo ọlá àwọn tí wọ́n kó jọ yẹn, àwọn kan ló padà jogún ẹ̀. Gbogbo tí wọ́n fi pa àwọn èèyàn lẹ́kún, tí wọ́n bá àwọn èèyàn nú jẹ́, tí wọ́n yàn àwọn èèyàn jẹ, àwọn kan padà jogún gbogbo dúkìá yẹn tí ò wúlò fún ọmọ.
أموالنا لزوال ميراث نجمعها.
Àwọn kan ti jogún gbogbo property wọn.
والدهرنا لخراب دار نبنيها، ودارنا لخراب دار نبنيها.
Nígbà tí ojú ọjọ́ rí báyìí, ibi abórin yẹn dé náà láti gbéjọ́ mẹ́jọ ìsáàlà.
إن شاء الله.
Nígbà tó ojú ọjọ́ rí báyìí láti tètè kí mágíríbì báyìí kwẹ́sàn báyọ àsálẹ̀ sọ fọ́lọ́n pé ọmọ sì kẹrẹ̀. Àwa là ń wà là ń retí ẹ̀. Torí àwọn tí ó fẹ́ lọ sí ọ̀nà tó jìn padà, a máa fẹ́ dá dúró bẹ̀ yẹn pẹ̀lú bójú ọjọ́ ṣe ń wí lọ́wọ́lọ́wọ́ yìí.
إن شاء الله.
Ṣùgbọ́n tá à ń pera wá fún ni wípé gbogbo ń tọ́lọ́wọ́n bábá lóhun ọ̀fẹ́ ká jìnnà sí.
أي
Gbogbo ń tá à ń kó jọ tá a rò pa wà lá nìyẹn tí ń jọ wá lójú yẹn, akànní ó padà lò. Akànní orí bẹ́ẹ̀dì ẹ tọ́ ọ̀fẹ́ kẹ́nìkan kọ́ débẹ̀ yẹn, akànní ó padà sùn bẹ́ẹ̀.
الله.
Kódà wọn ó sùn bẹ́ẹ̀, wọ́n tọ̀ sí orí bẹ́ẹ̀dì ẹ yẹn tó jẹ́ pé bọ́ bá fẹ́ sùn bẹ́ẹ̀, oríṣiríṣi pẹ̀fún ló fi síbẹ̀ tó sùn. Àwọn kan sùn bẹ́ẹ̀, wọ́n tọ̀ sí tí wọ́n lò ní tínú rí òní dùn sí, tó sì lè padà wá pé n tẹ́ ṣe yọ̀dá fún di eléyìí. Ọlọ́dà kan ṣàṣàánú wa.
آمين.
Ọlọ́run dúró ti wa.
آمين.
Ọlọ́run gbàdúrà wa.
اللهم آمين.
Ọlọ́run yọ́nú sí wa.
آمين.
Níjọ́ mẹ́jọ á gbé láti ibi orin yẹn, a wà á lọ síbi irú ìyàwó ló tó jẹ àwọn míì tó ṣẹ́kù nù wọn. Tí a pé ti sùràtù Húdù ni ọlọ́ni wọ́n lò gbèsè ayé gẹ́gẹ́ bí ìgbà wọn ò lo ọ̀rọ̀ rí. Wọ́n kú sórí ìkúnlẹ̀ bí ìgbà wọn ò lọ lárí. Wọ́n dẹni yẹpẹrẹ, ẹni yẹ̀yẹ́, bí ìgbà táwọn náà ò ti lóko rí. Àwa gbé wọn jìnnà, àwa gbé kẹ́ jìnnà sí wọn, àgbé àánú jìnnà sí wọn. Ọlọ́run dákun ṣàánú wa o.
آمين.
Ọlọ́run dákun ṣàánú wa.
آمين.
Ọlọ́run dúró ti wa.
آمين.
Ọlọ́run gbà fún wa.
آمين.
Ọlọ́run bí àbùkátà wa.
آمين.
Wọlá akẹ́rẹ́ tí ń sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tí ń bẹ nìkọ̀ọ̀kan nú jẹ́, kọ́lọ́run ó ṣe, kọ́lọ́run sọ́ nìkan fún wa.
آمين.
Wọlá akẹ́rẹ́ tí ń sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́, òjò kẹ́rẹ́ ní kọ́lọ́run ó jẹ́ ọ̀rọ̀ lé wa lórí. Wọlá la ilaha illallah.
اللهم آمين.
Gbogbo àwọn ajínigbé ajínipa, ọlọ́mọdé wọn lágbára lé wa lórí. Má jẹ́ wọ́n jí ọmọ wa gbé. Má jẹ́ wọ́n jí aya wa gbé. Má jẹ́ wọ́n jí àwọn ọkọ wa gbé. Wọlá la ilaha illallah. Tá a bá ń kó lé pẹ̀lú bísímìláì, jẹ́ a máa darí wọlé pẹ̀lú alihamudulilá. Wọlá la ilaha illallah. Ọlọ́run má jẹ́ ara ní fẹsẹ̀ sí o. Ọlọ́run má jẹ́ ara ní fẹsẹ̀ sí o. Ọlọ́run ó dúró tiwa, má dojú àdúrà tiwa. Gbogbo ń tọ́ ba ẹnìkọ̀ọ̀kan ló jẹ́, wọlá àkẹ́ Ọlọ́run tí ń sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ọlọ́run dákun o, mọ́sá àsọ́dìdànà fún wa. Wọlá la ilaha illallah. Ìsọ rẹ̀ sọ wá fa abo rẹ̀ bò wá. Gbogbo àdó rẹ̀, ọkùnrin dọ̀wọ́ rẹ̀, obìnrin dọ̀wọ́ rẹ̀, ọmọ kékeré dọ̀wọ́ rẹ̀, àgbàlagbà dọ̀wọ́ rẹ̀. Má jẹ́ wọ́n ó yìn wá ń bá, má jẹ́ wọ́n ó pè wá pa. Àwọn tó ń forú pè yàn, máa jẹ́ wọ́n ó pè wá pa.
Kíámà.